Máa rí ń bẹ̀. Láti bí débí lápò òsì báyìí, àyà kan lẹ́ máa rí ń bẹ̀. Kí n láyà yẹn? Mi rántí nìsín. Àmọ́ àyà Alukurani màá rántí ká tó ṣe tán pẹ̀lú ògo Ọlọ́run. So bó ṣe rí nìyẹn. Kálukú ló ń pé màdí ń bọ̀, màdí ń bọ̀. Kódà ń bi tó dé ní Nàìjíríà wa yìí náà, màdí ń bọ̀. Wọ́n wá ní màdí kan níjẹ̀bú Òde. Obìnrin ni. Tóun bá ti ẹni tí wọ́n fi ń pè màdí wípé ibi sàárè ẹ̀ ní bá ewé kan ò ní jábọ́ sí orí sàárè yẹn.
Yóò wá dìde. Yóò wá dìde ni.
Àárọ̀ àti wọ́n ti retí ìyẹn ti kú, láti rí pé ó ti kú. Ayé wà bó ṣe wà náà ni. Èèyàn bẹ́ẹ̀. Ní Sudan, Màdí kan dìde ń bẹ̀. Màdí tó dìde yìí, òun ló bá Gẹ̀ẹ́sì jà. Gordon, General Gordon, òun ló fèsì ẹ̀. Kí ló fi fèsì ẹ̀? Àgbogbo àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ wọ̀wọ́ ọ̀pẹ báyìí ló ní kí wọ́n já. Wọ́n wá gbẹ́ kòtò, wọ́n wá kó wọ̀wọ́ ọ̀pẹ yẹn sínú ẹ̀ gán. Ọwọ́ ọ̀pẹ yẹn ni wọ́n wá ṣe àdúà sí. Wọ́n ṣe àdúà yẹn tó tayọ wẹ́rẹ́wẹ́rẹ́. Òun ló wá hálé gbogbo ọmọ ẹ̀yìn ẹ̀ lọ́wọ́. Ẹyọ kọ̀ọ̀kan hóró ọwọ́ ọ̀pẹ kọ̀ọ̀kan báyìí ló hálé wọn lọ́wọ́. Gbogbo ẹni tó bá ti mú kíní ọ̀pẹ yẹn dání, bí àwọn British bá ti yin bọ́ǹbù gbígbígbí, kò ní bà wọ́n.
Allahu Akbar.
Àmẹ́ni táwọn bá fi kíní wọ́wọ́ ọ̀pẹ yẹn kan lù pín, ìyẹn ń lọ ni. Bí Sudan ṣe jẹ́rí British nígbà yẹn nìyẹn. Màdí náà ni wọ́n pè. Ẹ ra àwọn ọmọ ọmọ ẹ̀ ní Sudan tí wọ́n jẹ́ Alimadi, Alimadi, alikinikan, Alimadi. Bẹ́ẹ̀ ṣe rí àwọn yẹn nìyẹn.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره
فرطا.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره فرطا.
Áyà kejì.
ولا تطرد.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان أمره
فرطا. ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم فتكون من الظالمين.
تطرد الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ما عليك من حسابهم من شيء وما من حسابك عليهم من شيء فتطردهم
فتكون من الظالمين.
Àwọn tá à ń wí, áyà tí wọ́n ka yìí, ọ̀tọ̀ lè ta ti tú tẹ́lẹ̀.
Akramakumullahu.
Ọ̀nà kan kọ́ lọ́lọ́run sọ sí, ó gbé wá lọ́nà méjì báyìí. Àwọn tí wọ́n bá jókòó tí wọ́n ń bẹ lọ́hùn,
Àwọn tí wọ́n bá jókòó tí wọ́n bá ń bẹ Ọlọ́run, tí wọ́n ń ṣe àdíkìrí,
tí wọ́n ń ṣàzíkìrí, Ọlọ́run ní má lé wọn.
Ọlọ́run ní má lé wọn.
ولا تطرد الذين يدعون ربهم بالغداة والعشي.
Nírọ̀lẹ́ àti láàárọ̀ àti nírọ̀lẹ́.
Láàárọ̀ àti nírọ̀lẹ́ tí wọ́n ń ṣàsíkìrí wọn.
يريدون وجهه.
Kò sí nǹkan tí wọ́n fi ń wá ojú rí Ọlọ́run ni wọ́n ń wá.
Kò sí nǹkan fi ń wọ́ ojú rí Ọlọ́run ni.
ما عليك من حسابهم من شيء.
Ìwọ kọ́ ló ní ìṣirò iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe yẹn.
Ìwọ kọ́ ló níṣirò iṣẹ́ tí wọ́n fẹ́ ṣe.
وما من حسابك عليهم من شيء.
Àwọn náà sì ní ìṣirò kan tí wọ́n fẹ́ ṣe fún ẹ.
Àwọn náà dẹ̀ níṣirò kan tí wọ́n fẹ́ ṣe fún ẹ.
فتطردهم فتكون من
Tó o bá ti lé wọn,
من
الظالمين.
ọ̀dà
الظالمين.
Tó o bá ti lé wọn, tó yọ pọ̀pá pè wọ́n, àbó pè wọ́n ló ní bídíà, sọ pé àràmù ni, ó ti da alábòsí nìyẹn.
alábòsí nìyẹn. Àwọn táwa ń wí yìí, èyí tí wọ́n ti gbé ṣe,
Àwọn tá a wá wí tí wọ́n gbé ṣe nínú ẹ̀sìn,
kò tí ì sẹ́ni tó bá wọn o.
kò sí ìsẹ́ni tó bá wọn.
Àdúà tí wọ́n ń ṣe yẹn,
Àdúà tí wọ́n ń ṣe yẹn,
òun ni àdúà.
àdúà tí wọ́n ń ṣe yẹn òun ni àdúà.
Ọlọ́run ti gbà á.
Ọlọ́run ti gbà á.
Masha Allah. Àwọn Sufi.
Ọlọ́run wá fi lélẹ̀ pé ẹni tí ó bá ṣerú àdúà yìí, òun náà gbà tiẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú tí májẹ̀mú yẹn ò ní tako iṣẹ́ rẹ̀. Tádùá yẹn máa wà nú àdúà tó ní súfí ó ṣe.
Kádùá yẹn máa wà nínú àdúà tó ní súfí ó ṣe.
Wọ́n fi àdúà kan ti sára Sayyidina Ali.
كرم الله وجهه.
آمين.
Ẹ bá lọ́dọ̀ kí làdúà ọ̀hún? Ó ní Hisbu Saifi. Sayyidina Ali lónìí.
الله وجهه. آمين.
أكرمكم الله.
Akramakumullah.
حياكم الله.
Allahu
أكرمكم الله.
Ẹ kìí ṣe nǹkan tí wọ́n ń jù lẹ́ gbangba báyìí.
Akramakumullah.
Wọ́n ń ṣe nìkáwò ẹ̀ ni. Yóò gbọ́wọ́ ẹ̀. Wà á gbọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn náà máa ń ṣe pé o ṣe nìkáwò ẹ̀.
Wàá gbọ́wọ́ ẹ̀ ni. Ìyẹn náà máa sọ pé ó ti so igi ẹ̀.
أكرمكم الله.
حياكم الله.
Hayyakumullah.
آمين.
Igi dẹ̀ ní májẹ̀mú, bóyá kò tí ì pé ní ìfẹ́ jẹ́ kẹ́ ẹ̀ dúlẹ̀ sà.
Náà èmi náà ò mọ̀.
Allah.
Èmi náà ò mọ̀.
أكرمكم الله.
So eléyìí ẹn tó dájú ni.
Eléyìí nǹkan tó dájú ni. Tọ́.
أكرمكم الله.
أكرمكم الله.
أدام الله حياتكم.
Ẹ jẹ́ amẹ́nu kúrò ńbẹ̀.
الله.
Allahu Akbar.
Irú ẹ̀ náà là wọ́n ń gbọ́wọ́ wírìdì ni.
Irú ẹ̀ náà ni wọ́n ń gbọ́wọ́ wírìdí.
Kìí ṣe gbàkúgbà o.
Kìí ṣe ìgbàkúgbà.
Ó ní ṣéhù tọ̀ríkà.
Ó ní ṣéwù tọ̀ríkà.
Ó ní ṣéhù tẹ́rkíyà.
Ó tún wá ní ṣéwù tẹ́ríkíyà.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí ó pè rẹ̀ ní wòlíì kan tí ó wí pé kinní kan, wọ́n rìnà wòlíì o.
Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yẹn. Níbo ló ti gbọ́wọ́?
Níbo ló ti gbọ́wọ́?
Ta ló mú ẹ rìn?
Ta ló mú ẹ rìn?
Débi tó fi dé ààyè tó fi ní tẹ̀mkínù nínú ẹ̀. Kìí ṣe gbogbo ẹni tó jẹ́ wòlíì lẹ lè mọ̀.
Kìí ṣe gbogbo ẹni tó jẹ́ wòlíì la lè mọ̀.
Kìí ṣe gbogbo. Sayyidina Ali
الله وجهه.
ó ní inna Allaha
إن الله أخفى ثلاثا في ثلاث.
Ó fi nǹkan mẹ́ta pamọ́ sára nǹkan mẹ́ta.
أخفى أخفى رضاه في طاعته.
Kó tẹ̀lé tọlọ́hun, ó fi ìyọ́nú ẹ̀ síbẹ̀.
ولا تحقرن من الطاعة شيئا.
Má fojú kéré nǹkan kan wípé eléyìí lèèyàn ń ṣe tó fi ń rí ìyọ́nú Ọlọ́run.
لعل رضاءه فيه.
Bóyá nǹkan tó fojú kéré yẹn, bóyá bẹ́ẹ̀ ni ìyọ́nú ẹ̀ wà.
وأخفى سخطه في معصيته.
Ó fi ìbínú ẹ̀ sára ẹ̀ṣẹ̀.
فلا تحقرن من المعصية شيئا.
Má fojú kéré ẹ̀ṣẹ̀ kan bó ṣe lè ń kó kéré mọ́.
لعل سخطه فيه.
Bóyá bẹ́ẹ̀ gan-an tó fojú kéré yẹn, bóyá bẹ́ẹ̀ ni ìbínú ẹ̀ wà.
وأخفى أولياءه في عباده.
Ó tọ́jú àwọn wòlíì ẹ̀ sára àwọn ẹ̀dá ẹ̀ gbogbo.
فلا تحقرن من الناس أحدا.
Má fojú kéré ẹnìkan.
لعله ذلك الولي.
Ó ṣeé ṣe kó já sí pé ẹni tó fojú kéré yẹn, òun ni wòlíì.
الذي لو أقسم على الله لأبره.
Allah.
So kìí ṣe ẹni tó gbére ẹ̀ síta o.
Kìí ṣe ẹni tó gbére síta. Kìí ṣe gbogbo wòlíì la lè mọ̀. Tọ́rọ́ Ọlọ́run ti fi nǹkan mẹ́ta pamọ́ sára nǹkan mẹ́ta. Ó fi ìyọ́nú rẹ̀ pamọ́ sára títẹ̀lé rẹ̀. Gbogbo ìyówù tó bá ti jẹ́ tẹ̀lé tọlọ́run, má fojú rẹ̀ nà ẹ̀. Ó lè jẹ́ òun ló ṣe tó fi pàdé ìyọ́nú Ọlọ́run. Ó fi ìbínú rẹ̀ pamọ́ sára ẹ̀ṣẹ̀ rẹ̀, má fojú rẹ̀ nà ẹ̀ṣẹ̀ kankan. Torí tí wọ́n fẹ́rẹ́ tójú kéré yẹn, ó lè jẹ́ yẹn ló ṣe tó fi wá padà dẹni tọ́lọ́run ó bínú sí tí ò ní foríjì ẹ̀. Ó wá fi àwọn ẹrú rẹ̀ kan, ó fi wọn pamọ́ sára èèyàn. Nínú àwọn èèyàn tó yẹ pé kò sẹ́ni tó dá wọn mọ̀, má wàá fojú rẹ̀ náà yẹn kankan, nítorí pé ẹni tí wọ́n fojú rẹ̀ náà yẹn tó rò pé kò jẹ́ kankan, ó lè jẹ́ bàbàrà. Tó bá bínú Ọlọ́run lè bínú, tínú ẹ̀ bá dùnú Ọlọ́run lè dùn.
Àdíìsì kan.
Àdíìsì kan.
Màá wá fi gba lẹ́gbẹ̀ẹ́.
A fi kó ńlẹ̀.
Wọ́n jókòó ńjọ́ kan. Ànábì.
Ànábì jókòó ńjọ́ kan.
Pẹ̀lú àwọn sàábé.
Pẹ̀lú àwọn sàábé wọ́n jókòó ńjọ́ kan.
Ànábì wa ní yatlu alaykum rajulun min ahlil janna. Ẹnìkan wọlé o, ẹni àlìjánà ni. Ah, lọkùnrin yẹn bá wọlé, wíwọlé tó wọlé, ó kó bàtẹ̀ sí abíyá. Àmì àpẹẹrẹ àlùwàlá omi ń ṣàn ní àgbọ̀n ẹ̀. Ipò ẹsẹ̀ ṣàlùwàlá tán ni. Ó wọlé, ó jókòó. Lọ́jọ́ kìíní, kálukú tún dìde, kálukú lọlé. Ó dọjọ́ kejì, Ànábì tún ní yatlu alaykum Rajulun
رجل من أهل الجنة.
Ẹnìkan wọlé nísìnyí o, ẹni àlìjẹ́nà ni.
فطلع ذلك الرجل.
Ọkùnrin yìí bá tún wọlé.
مثل المرة الأولى.
Gẹ́gẹ́ bó ṣe wọlé lálákọ̀ọ́kọ́.
فلما كان اليوم الثالث.
Ìgbà tó dọjọ́ kẹta.
قال النبي صلى الله عليه وسلم.
Àdábì tún wí pé.
مثل مقالته أيضا.
Bó ṣe sọ níjẹta tó sọ lánàá.
فطلع ذلك الرجل.
Ọkùnrin náà ló tún yọ.
على مثل أهله الأولى.
Irú ìṣesí yẹn tó wà lọ́jọ́ àkọ́kọ́, tó kó bàtẹ̀, tó kó sẹ́gbẹ̀ẹ́, tí omi àlùwàlá ń kán ní rùngbọ̀n ẹ̀, ló bá wọlé.
فلما قام النبي صلى الله عليه وسلم تبعه عبد الله بن عمرو بن العاص فقال إني
Ìgbà tá Ànábì dìde. Abdullahi ibn Umar, àwọn pè ń bẹ̀rẹ̀ pé Abdullahi ibn Amr ibn al-As, èyí tó hùn kó jẹ́ ń bẹ̀.
عبد الله بن عمر. فقال إني لأحببت
Lọ bá tẹ̀lé ọkùnrin yìí.
أن أتبعك إلى دارك.
Ó ní dákun, ṣé àwọn yẹn pé òun ò mọ nǹkan tánàbì sọ, ẹnìkan ò sì sọ fún yípa nàbì sọ báyìí. Ó lóun fẹ́ tẹ̀lé ẹ lọlé ni, òun ṣe bàbá òun, bàbá òun ó bínú sóun, òun ò sì fẹ́ kó rí òun lásìkò tí ó máa bínú sóun yẹn. Jẹ́ kóun tẹ̀lé ẹ lọlé, kóun lọ fara pamọ́ síbẹ̀. Ó wá tẹ̀lé lọlé. Ọkùnrin ẹni ẹ kó ká lọ. Ó tẹ̀lé lọ. Nígbà tó tẹ̀lé lọ, ó ń ṣọ́ ọkùnrin yẹn. Ọkùnrin ò mọ̀ pé ó ń ṣọ́ òun. Ó wo irú náfìlà wo ló ń yàn,
Allahu Akbar.
irú iṣẹ́ kí ló ń ṣe tánàbí fi ròyìn ẹ̀ wípé ó di ẹni àlìjẹ́nnà ni. Ọlọ́wà àwọn délé alẹ́ yóò sùn, kò ní dìde kó ṣe nǹkan kan. Àá. Tí ó bá kàn yẹ́yìn, tí ó bá yẹ́gbẹ́ padà, ó kàn lè ṣe subhanallah, yóò tún fa oorun lọ. Irú iṣẹ́ wo lè léyìí ṣe? Ṣé oorun náà ló ń sùn tó yìí?
Allahu Akbar.
Ló bá àṣùbà tó wọ́n jí, wọ́n ṣàlùwàlá, ó lọ mọ́ṣáláṣí, wọ́n jìjọ lọ, kò rí kó ṣe nǹkan kan. Ìjọ kẹta bákan náà ni ìṣesí ẹ̀ bẹ́ẹ̀ kò yàtọ̀. Ó wá dijọ́ kẹrin lọ wá pè é pé à òun pẹ̀lú àbáwọn ò já o, mo tẹ̀lé ẹ wálé, mo fẹ́ mọrú iṣẹ́ tó ń ṣe, torí lórí ọ̀rọ̀ ẹ lànàbì sọ báyìí báyìí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta ìwọ náà lẹni tó wọlé. Òun wá fẹ́ kojú iṣẹ́ tó ń ṣe fóun. Ní ẹ bá ní à wàláhì òun ò níṣẹ́ kan tayọ nǹkan tó.
أنظر ما عملك وأقتدي به فلم أرك تفعل كثيرا من الأعمال.
Òun rí ẹ tó kò sí nǹkan tó ń ṣe tó pọ̀ débi pé àrírú ẹ̀rí.
فما الذي بلغ بك ما قال رسول الله صلى الله عليه وسلم؟
Kí ni ìdí tánàbì fi sọrú àwọn kan tó sọ yẹn ń pa ẹ̀?
فقال ما هو إلا ما رأيت.
Ló bá sọ fún bónà Umar wípé òun fọlọ́n búra, òun ò ní nǹkan kan tó ń ṣe ò tayọ tó ń rí yẹ.
قال فلما وليت دعاني.
Ìgbà tó ń wá yí padà, tó ń sọ sọ sọ, tó ń wá yí padà pé ó dá, Ló bá pè òun padà.
فقال ما هو إلا ما رأيت.
Ló bá ní Òun gbogbo tó rí, òun ní nǹkan tó ń ṣe jù báyẹn lọ.
غير أني لا أجد في نفسي لأحد من المسلمين غشا.
Yàtọ̀ sí wípé Kò sí nǹkan kan lẹ́mìí tí ò da sí mùsùlùmí kan.
ولا أحسد أحدا على خير أعطاه الله إياه.
Òun èyí sì ṣe kèéta ẹnìkan lórí oore tọ́lọ́run bá ṣe fún un.
فقال عبد الله هذه التي بلغت بك.
Ṣé n tó ṣe nìyẹn tó fi dépò tó dé yìí?
وهي التي لا نطيق.
Tó ń wí.
وهي التي لا نطيق.
Bá ń tó wí.
هذه هي التي بلغ بك.
Ṣé gbogbo ohun tó ṣe rèé tó fi dépò tó ànábì fi ròyìn tó yìí?
وهي التي لا نطيق.
Èyí tó ṣe yìí làwọn ò lágbára àti ṣe.
Èyí tó ṣe yìí làwọn ò lágbára àti ṣe. Ò ní kínníkínní mùsùlùmí kankan sínú, ò ń ṣe kéétẹ èèyàn kankan, inú rẹ̀ mọ́, ó sì ń ṣe dáadáa, ó sì ń ṣe bó ti mọ̀ ọ́n ṣe. Èyí tó ṣe yìí bí tẹ̀tùfà tí wọ́n ti ṣe pọ̀ tó tí gbogbo náà kàlíkúnlé wọn, wọn ò lè ṣe é.
Ẹ́ ẹ́.
واصبر نفسك مع الذين يدعون ربهم بالغداة والعشي يريدون وجهه ولا تعد عيناك عنهم تريد زينة الحياة الدنيا ولا تطع من أغفلنا قلبه عن ذكرنا واتبع هواه وكان
أمره فرطا.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. كلمتان خفيفتان على اللسان ثقيلتان في الميزان حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
Náà a ní àwọn àlejò.
A ní àwọn àlejò.
Àwọn àlejò tá a ní yìí,
Àwọn àlejò ta ní,
Gánmọ́ ni wọ́n ti wá.
Gánmọ́ ni wọ́n ti wá.
Gánmọ́.
Gánmọ́.
Òun náà ti wá.
Ó ní wọ́n ti wá.
Ọmọ Markaz ni wọ́n.
Ọmọ Markaz ni wọ́n.
Alhamdulillah.
Alhamdulillah.
Ah, mo rí Ìmámù Gani.
Ìmáàmù Gani.
Abdulgani Rọ́jì.
Al-Imam Abdulghani Raji.
دام الله حياته.
Imam Gama.
Ìmáàmù Gamanu ni.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar.
Gamanu.
Èmi pẹ̀lú ẹ̀ pàdé ní Kánò dáadáa o.
Bàbá làwọn pẹ̀lú wọn pàdé ní Kánò dáadáa.
Masha Allah.
Òun ló jẹ ìmáàmù ní Gánmọ̀.
Àwọn ni wọ́n jẹ ìmáàmù ní Ganmọ́.
Alhamdulillah.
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 Èmi tẹ wá wò ipa, èmi ò rí bì.
Bàbá wa láwọn ò rí wọn bí.
Rí.
Àwọn ò rí wọn bí rí.
Kí ló ṣe táàrí?
Kí ló ṣe táàrí wọn bí?
Ẹni táà fi rí,
Táà fi rí wọn, Àwọn fúnra wọn ni wọ́n lè ṣàlàyé lè ṣe táàrí yín bí.
òun ni ó lè ṣàlàyé ẹ̀. Àtorí pé ìgbà tó wà ń wú látòjí,
Nígbà tí wọ́n wà ní wúlátọ̀ òjì,
làwa wà ní Sanarabia.
Làwọn bàbá wà ní Sanarabia.
Allahu Akbar.
Hayakum Allah.
Àbí?
Saddada Allahu khutakum.
Àmín.
Àwọn pẹ̀lú Abdulgani Aribi,
Àwọn pẹ̀lú Abdulgani Àríbí,
ẹ̀gbọ́n àfáwà Ìdí Juma,
ẹ̀gbọ́n àfa Abdulwahid Juma,
ni wọ́n jìjọ jẹ́ mate.
Ni wọ́n jọ jẹ́ mate.
Àmín.
Rahimahullah.
Àyà ó ti ta bá wo ìgbà yẹn sísìn, ó ti lé lọ́gbọ̀n ọdún àbógójì ọdún.
Ó ti lé lógójì ọdún.
Allahu Akbar. Alhamdulillah.
Wọ́n ní 46 years ní báyìí tí wọ́n ti jáde lé kéwú.
Masha Allah.
Kó tó tún jáde ń Kánò.
Kó tó tún di pé wọ́n jáde ní Kánò.
Kó tó di pé ó ṣiṣẹ́ ní Kìtàbù àsúnnà.
Kó tó di pé wọ́n tún ṣiṣẹ́ ní kìtàbù wa sunna.
Darul Kitabi wa Sunna.
Nílọrin.
Nílọrin.
Kó tó wá kọjá sí Gánmọ́.
Wọ́n tó wá kọjá sí Ganmọ́.
Sí ẹnu ni.
Bàbá ní tí wọ́n ló ní.
Hafizahullah.
Àfá Usman.
Àfa Usman.
Abdulbaki.
Abdulbak.
Abdulbaki.
Bákí.
أدام الله حياته. آمين.
Dama Allah hayata.
Ọmọ Mùdírù Gánmọ́ ni.
Ọmọ Mùdírù Ganmọ́ làwọn náà.
Rahimahullah.
آمين.
Mùdírù Gánmọ́ yẹn làkọ́kọ́ Mùdírù Misbah.
Mùdírù Ganmọ́ yẹn. Àwọn ní àkọ́kọ́ Mùdírù Misbah ní Ganmọ́.
Rahimahullah.
آمين.
Èmi pẹ̀lú òun náà.
Àwọn pẹ̀lú àwọn bàbá wa náà.
Bí bàbá yẹn ṣe dáa tó,
Bí bàbá yẹn ṣe dáa tó,
wọ́n fẹ́ràn mi púpọ̀.
Wọ́n fẹ́ràn àwọn bàbá wa púpọ̀.
Rahmatullahi alayhi.
آمين.
Ní ọdún kan,
Ní ọdún kan,
àwọn àfáà Súlè ní.
Àwọn bàbá wa Suleiman ní.
Hafizahullah.
آمين.
Èmi tẹ̀lé bàbá lọ Ìlọrin.
Wọ́n láwọn tẹ̀lé bàbá lọ sí Ìlọrin.
Wọ́n wá ní pé kí àwọn àfáà Súlè lọ pé bàbá àfáà Usman yìí wá.
Wọ́n wá ní kí àwọn bàbá wa kan lọ pé bàbá àfáà wa yìí wá. Mùdírù Ganmọ́.
A yà sọ́nà Àfọ́n báyìí.
Àwọn yà sọ́nà Àfọ́n.
Wọ́n yà sí ọ̀nà Àfọ́n.
Òun ni ilẹ̀ kan wà ń bẹ̀ tí wọ́n fún bàbá.
Ilẹ̀ kan wà ń bẹ̀ tí wọ́n fún bàbá Sheikh Adam.
Orí ilẹ̀ yẹn lèmi pẹ̀lú àwọn bàbá.
Orí ilẹ̀ yẹn Lẹ́yìn bàbá wa pẹ̀lú àwọn bàbá wa Sheikh Adam.
Ibẹ̀ la dúró sí.
Làwọn wá dúró sí njọ́ náà.
آمين.
Mi ì fẹ́ sọ yòókù.
Tó.
Bàbá láwọn ọ̀fẹ́ sọ yókù. Ọlọ́run bá kẹ́ bàbá wa Sheikh Abdulbaki.
Nígbà tí wọ́n dé, Bàbá bá wọn sọ̀rọ̀.
Bàbá bá wọn sọ̀rọ̀.
A fi kúrò ń bẹ̀.
Tí àwọn fi kó ń bẹ̀.
Kéèyàn lè mọrú ìfẹ́
Kéèyàn lè ba àmọ́rú ìfẹ́
àti àkólé kan
àti àkólé kan
àti àmánà
àti àmánà
tó wà láàrin àwọn méjèèjì.
tó wà láàrin àwọn méjèèjì.
Allahu Akbar.
Allahu yarhamuhu.
Àmín.
Èmi pẹ̀lú àfá Usman yìí,
Àwọn pẹ̀lú àfá Usmanu yìí.
A tún wá pàdé ní Kánò.
Àwọn tún wá pa àwọn pẹ̀lú bàbá tún wá pàdé ní Kánò.
Kánò láti pàdé.
Kánò làwọn àti bàbá wa ti wá pàdé.
Èmi mo ṣiṣẹ́ Lansarudeen kí n tó wá kọjá sí SAS.
Bàbá ṣiṣẹ́ Lansarudeen kí wọ́n tó kọjá SAS.
So SAS yẹn ni mo wà, ni àfá Usman yìí náà wà.
SAS ni bàbá wà, ní àfá Usmanu yìí náà wà.
A fi ń ṣe papọ̀.
Làwọn pẹ̀lú bàbá wa fi ń ṣe papọ̀.
Ilé kan á wà tí àfá Usman yìí ń gbé.
Ilé kan wà tí àwọn bàbá wa Usmanu yìí ń gbé.
Wọ́n gbà mí sínú ilé yẹn.
Wọ́n wá gba àwọn bàbá wa sínú ilé náà.
Allahu Akbar.
Tá a tún fi mọ́ra dáadáa.
Táwọn fi wá mọ́ra dáadáa.
Lèmi fi padà sí Èkó Markaz.
Títí bàbá wa fi padà sí Èkó.
Mo padà yẹn 1984.
Pípadà wa bàbá wa ní 1984.
Lèmi fi wà ń bì.
Ní àwọn bàbá wa fi wà Markaz ń bí.
Ìgbà tó di bí yẹn ṣe lọ nìyẹn. Láti gbà yẹn.
Láti gbà yẹn.
Nígbà tá àfá Usman parí.
Nígbà tí àfá Usman parí.
Wọ́n parí ń Bayero.
Tán parí ní Bayero.
Ní yunifásitì.
Ní yunifásitì.
Wọ́n fi padà sí Ganmọ́.
Wọ́n wá padà sí Ganmọ́.
Àwọn ni wọ́n wá di ètò Misbahu yẹn mú.
Àwọn ni wọ́n wá di ètò Misbahu yẹn mú.
Allahu Akbar. Allahu Akbar.
Èèyàn bẹ́ẹ̀.
Ìyẹn bẹ́ẹ̀.
Ta ló tún wà ń bẹ̀?
Dr. Lukman.
Dr. Lukman. Markazi bí lòun ti jáde.
Markazi bí làwọn ti jáde.
Àbúrò àfọ́sùmánù yìí ni.
Àbúrò àfọ́sùmánù làwọn náà jẹ́.
Allahu Akbar.
Hafizahullah.
Àmín.
Al-Ustaz Abdulrazak Abdulkarim.
Ustaz Abdulrazak Abdulkarim.
Mò ń bọ̀.
Bàbá ní àwọn ọmọ gbogbo wọn.
Gbogbo wọn ni bàbá mọ̀.
Gbogbo wọn kò sẹ́ni tí mi ò mọ̀.
Kò sẹ́ni tí bàbá ọmọ nú gbogbo wọn.
Àfá Lukmanu yìí.
Àfá Lukmanu yìí.
Ọlọ́run kádàrá pé kí n kọ́.
Ọlọ́run kádàrá kí àwọn bàbá wa kọ́ wọn.
Alhamdulillah.
Alhamdulillah. Wa huwa yaftakhiru bihi.
Wọ́n sì máa ń ṣe fáàrí pẹ̀lú ẹ̀.
Wọ́n tún máa ń ṣe fáàrí pẹ̀lú ẹ̀.
Alhamdulillah.
Kì í ṣẹni tí mo kọ́ tí ó sọ pé mi ò kọ́ òun.
Kì í ṣe ẹni tí bàbá kọ́ tí wàá sọ pé wọn ò kọ́ òun.
Alhamdulillah. Alhamdulillah.
So bó ṣe rí nìyẹn.
Bó ṣe rí nìyẹn.
Òun náà wà ní Ganmọ́ padà.
Àwọn náà wà ní Ganmọ́ padà.
Lẹ́yìn gbogbo lílọ yunifásitì àti gbogbo ṣíṣe.
Lẹ́yìn gbogbo lílọ yunifásitì wọn àti gbogbo ṣíṣe tí wọ́n ṣe.
Àwọn náà di lè kéwú Ganmọ́ mú.
Àwọn náà di lè kéwú Ganmọ́ mú.
Alhamdulillah.
Wọ́n wà ní Kwasu báyìí.
Ó sì tún wà ní Kwasu.
Wọ́n tún wà ní Kwasu.
Gẹ́gẹ́ bí lecturer.
Gẹ́gẹ́ bí lecturer.
Inshallah.
Ta ló tún wà ń bẹ̀? Ah. Ṣẹ̀rí àfáà múrí.
Àfáà múrí yìí.
Múrí olórí.
Múrí olórí.
Hafidhahullah.
Hafidhahullah.
Òun ni wọ́n máa ń pè.
Ni wọ́n máa ń pè wọ́n.
Òun náà.
Àwọn náà.
Classmate ni wọ́n pẹ̀lú àfáà Gani.
Classmate ni wọ́n pẹ̀lú àfáà Gani yìí.
Àbí?
Masha Allah.
Allahu Akbar. Akramakumullah.
So classmate ni wọ́n.
Classmate ni wọ́n.
Ìgbà tí wọ́n jáde.
Ìgbà táwọn náà jáde.
Bàbá fi wọ́n ránṣẹ́ sí Darul Ulum.
Bàbá fi wọ́n ránṣẹ́ sí Darul Ulum.
Kí wọ́n máa jẹ́ Naziru Darul Ulum.
Kọ́ máa jẹ́ Nasiru Darul Ulum.
Allahu Akbar.
Wọ́n dẹ̀ pẹ́ ń bẹ̀.
Wọ́n pẹ́ ń bẹ̀.
Dáadáa.
Dáadáa.
Alhamdulillah.
Ìgbà tí wọ́n fi kúrò ń bẹ̀.
Ìgbà tí wọ́n fi kúrò ń bẹ̀.
Làfáà Fàsásí gbà.
Làfáà Fàsásí gbà.
Rahmatullahi alayhi.
Àmín.
Fàsásí, Fàsásí Abdulkarim.
Fàsásí
Rẹ́kẹ́.
Arẹ́kẹ̀wì.
Rahmatullahi alayhi.
Ìgbà tí àfáà Fàsásí gbà yẹn.
Ìgbà tí àfáà Fàsásí gbà.
Ni àwọn lábẹ́ àfáà Fàsásí yẹn.
Lábẹ́ àfáà Fàsásí yẹn.
Ni Dr. Gbodofu ti ṣiṣẹ́.
Ní Dr. Gbodofu ti ṣiṣẹ́.
Ní Darul Ulum.
Ní Darul Ulum.
Professor.
Professor Gbodofu.
Professor Gbodofu.
Hafidhahullah.
So bó ṣe wà nìyẹn.
Bó ṣe wà nìyẹn.
Àfáà Múrí yìí.
Àfáà Múrí yìí.
Òun náà á máa wò ẹ ṣáàrí ni, ṣáàrí ni, ṣó wà ń bí ni, ṣó ò sí ń bí ni.
Allah.
Bó wá ní bí ò wá ni.
Wọ́n wá ní bọ́n wá ní.
Àmọ́ ẹ má fura sí wọn.
Ẹ má fura sí wọn.
Pẹ̀lú ìmáàmù Ganmọ́.
Pẹ̀lú ìmáàmù Ganmọ́, ẹ má fura sí wọn.
Akramakumullah.
Alhamdulillah.
Alhamdulillah. Hayyakumullah.
Clarification yẹn, kọ́ má fura sí wọn.
Ustaz Abdulrazak Abdulkarim. Sha'irul Misbah.
Ustaz Abdulrazak.
Àfáà yìí.
Àfáà yìí.
Rárá. Wọ́n fi wọ́n ránṣẹ́ sí Ganmọ́ ni.
Wọ́n fi wọ́n ránṣẹ́ sí Ganmọ́ ni.
Ìgbà tí wọ́n jáde.
Ìgbà tí wọ́n jáde.
Ni àfáà wà bí Ganmọ́.
Ni àfáà wà bí Ganmọ́.
Ló fi Ramani Zakawi.
Lọ́ fi Ramani Zakawi.
Pẹ̀lú àfáà yìí.
Pẹ̀lú àfáà yìí.
Lọ́ fi ránṣẹ́ sí Ganmọ́.
Lọ́ fi wọ́n ránṣẹ́ sí Ganmọ́.
In tó mú Ramani Zakawi padà.
Ohun tó wá mú àfáà Ramani Zakawi padà.
Tó yọ ní Ganmọ́.
Tó yọ wọ́n ní Ganmọ́.
Tó di àfáà Markazi.
Wọ́n wá di àfáà Markazi.
Orin ló kọ.
Orin tí wọ́n kọ.
Gbogbo àfáà tó wà Markazi ń gbà náà.
Gbogbo àfáà tó wà Markazi ń gbà náà.
Ló kọrin fún.
Ni wọ́n kọrin fún.
Gbogbo wa wá ń mú dání, la wá ń wò lábẹ́ igi, la wá ń wo orin yẹn pé orin tó kọ fún ẹnìkọ̀ọ̀kan ni.
Pé orin tó kọ fẹ́nìkọ̀ọ̀kan nìyí.
Bàbá bá ní pé kí lẹ̀ ń wò ó, kí lẹ̀ ń la bá fi tí kálukú la bá fi hàn wọ́n.
Bàbá ní irú eléyìí kò gbọdọ̀ dúró sóko.
Bàbá ní irú eléyìí kò gbọdọ̀ dúró sóko, máa bọ̀ lé.
Ó máa bọ̀ Markaz.
Máa bọ̀ Markaz.
Bí Ṣakí ṣe di tíṣà Markaz.
Bí àfáà Ramon Ṣakí bọ́n ṣe di àfáà Markaz padà nìyẹn.
Àmọ́ kí sọ yẹn pọ̀.
Àmọ́ ìtàn yẹn pọ̀.
Mo dá dúró bẹ́ẹ̀.
Wọ́n dá dúró bẹ́ẹ̀. Ọlọ́njárí yín pé kó wá lè mọ̀tán kó wá lè yọ kọ̀ọ̀kan. Ọlọ́njárí yín pẹ́ sà.
Àmín.
Ṣe láwọn tó dá Mísíbáwù lẹ̀?
Àwọn tó ń dá Misbah lẹ̀.
Wọ́n pọ̀.
Wọ́n pọ̀.
Kì í ṣe ẹnìkan.
Kì í ṣe nìkan.
Bàbá Màdáyí.
Bàbá Màdáyí.
Sheikh Ali.
Àti tatún ni.
Sheikh Ali.
Àfáà Núrẹ́nì. Náà. Ẹ máa júwe ara yín.
Bàbá ní kẹ́ ẹ bá.
Màdáyí tẹ wí náà ni tí wọ́n máa tẹ̀lé àwọn bàbá wa Markazi nígbà tí gbogbo wọn ń bẹ. Àjọ máa wá ni Sheikh Abdulbaki àti Sheikh Ali Waka àti Sheikh Suyuti. Àmẹ́tẹ̀ẹ̀ta náà jọ máa wá.
Ṣé ó Suyuti yẹn?
Ọmọ rẹ̀ ní.
Ṣé ó Suyuti?
Ọlẹ́ẹ̀kan gbà tẹ fi wá sí Gánmà, èmi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fara.
Kí náà wí?
Mubarak tó jẹ́ ọ̀kan nínú àwọn.
Allahu Akbar.
Ẹ jẹ́ á farabalẹ̀.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀.
Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá ní kẹ́ jòkó lẹ̀. Ẹ wọ́n ní kẹ́ jòkó.
Ẹ káàbọ̀ sílé yín.
Ẹ́.
Gbogbo yín ni bàbá ń kí.
Akramakumullah.
Allah.
Ajúwe.
Bàbá lájúwe.
Ajúwe wọn.
Ajúwe wọn.
Bàbá Màdáyí tí wọ́n wí pẹ̀lú bàbá Sàyútì.
Bàbá Màdáyí tí wọ́n wí yìí pẹ̀lú bàbá Sàyútì, bàbá wa Ali Balógun Àdínì, bàbá wa Ali Waka àti bàbá wa Sàyútì Balógun. Àwọn méjèèjì wọ́n jọ máa wá pẹ̀lú bàbá wa Sheikh Abdulbaki ni wá bá Mọ̀lánà Sheikh Adam.
Ṣé wá rí ti Sàyútì?
Àwọn bàbá wa Sàyútì yìí,
Àwọn náà bí Dr. Abdullatif yìí.
Àwọn ni wọ́n bí Dr. Abdullatif tí wọ́n jẹ́ rẹ́gísírà wa ní yunifásitì wa ní Markazi níhìn.
Allahu Akbar.
Ẹ̀rí bàbá Màdáyí.
Bàbá Màdáyí.
Àti ta ló tún wà ń bẹ̀ tó tún kù àti gbogbo àwọn tó kù.
Àti gbogbo àwọn bàbá bàbá wọ̀nyẹn.
Wọ́n máa ń wá sọ́dọ̀ bàbá, àwọn ni bàbá mọ̀.
Wọ́n a máa wá sọ́dọ̀ bàbá, àwọn ni bàbá mọ̀.
Mímọ̀ tí bàbá mọ̀ wọ́n.
Mímọ̀ tí bàbá mọ̀ wọ́n.
Lẹ́lòmíì jàǹfààní ẹ̀.
Lẹ́lòmíì jàǹfààní ẹ̀.
Tí èé sì sọmọ bàbá yẹn.
Tí èé sì sọmọ bàbá yẹn.
Allahu Akbar.
Ẹni mo fẹ́.
Bàbá láwọn fẹ́ sọ jù báwọn lọ.
Allah yarhamuhum. Allahu Akbar.
Ẹni ọba yé kọ́ máa yé, ẹni tí ọba sì yé, Ọlọ́run ó jẹ́ ọ padà yé ọ.
Ẹnìkan tí ń bá a ti kúrò ngan mọ́.
Wọ́n láti kúrò níbi ọ̀rọ̀ gan mọ́.
Àlejò kejì tá ní.
Àlejò kejì tá a tún ní.
Ọmọ Markaz lòun náà.
Ọmọ Markaz ni.
Alhamdulillah.
Òun ni Sákébù.
Sábìk.
Sábìkù.
Al-Imam Muhammadu Sábìk.
Allahu Akbar. Allah.
Ìmáàmù Ọ̀tà.
Ìmáàmù Ọ̀tà. Al-Imam Muhammadu Sabik Ibrahim Aina Aladi, the chief imam of Awori land.
Allahu Akbar.
Allahu Akbar.
Sílé tó kó.
Gbogbo Ọ̀tà Àwórì kingdom.
Ẹ farabalẹ̀ já gbọ́rọ̀.
Wọ́n wá pẹ̀lú àwọn ẹmẹ̀wà wọn.
Haji Ahmed ọmọ àjẹ́ Àwórì tẹ̀lé wọn.
Ẹ̀yìn ṣe mọ́.
Haji Sarafudin òun náà tẹ̀lé wọn. Bàbá kí yín, bàbá lẹ káàbọ̀ sínú ilé yín. Ìmáàmù Sábìkù yìí nínú àwọn tí bàbá kọ́ ni tóun náà máa ṣe fáàrí pé bàbá kọ́ òun.
Alhamdulillah.
Àwọn òsínú ẹni tí bàbá kọ́ tó ní bàbá ọkọ́ òun ní nǹkan kan.
Alhamdulillah.
Gbogbo orú wa yìí bàbá kọ́ wa.
Alhamdulillah.
Wa nahnu naftakhiru bihi.
Allah.
Àdúpẹ́ bàbá ni wọ́n jẹ́ fún àwọn èsè bọ̀dá o.
Alhamdulillah.
Alhamdulillah.
أدام الله حياته.
Alhamdulillah.
آمين.
Alhamdulillah.
Alhamdulillah.
Bàbá ní Ọlọ́run sọ wọn délé. Àtàwọn tó wá láti Gánmọ, àtàwọn tó wá látọ̀tà, àti gbogbo ẹlòmíín náà tó wá láti ibikíbi, Ọlọ́run jẹ́ gbogbo wọn padà délé láàbíà.
آمين.
Ọlá amínà.
آمين.
Fatiha.
Fataha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا الصراط المستقيم، صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Laqad ja'akum lèyí lábí kúlẹ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlù aláwù lẹ́yìn ẹ̀. Ọlọ́run jẹ́ kẹ́mi babaláyé ogun fún ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà.
آمين.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم، فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم.
قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
الله الصمد،
آمين.
الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الفلاح، قد قامت الصلاة، قد قامت الصلاة. الله أكبر، الله أكبر، لا إله.